Nítorí owó náírà tuntun, àwọn aṣòfin fẹ́ẹ́ fòfin gbé Emefiele. Olórí ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilé wa, Fẹ́mi Gbàjàbíàmílà, ti lérí pé òun yóò pa á láṣẹ fún olórí báǹkì àpapọ̀ ilé wa, Godwin Emefiele, láti wáá káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú ilé gẹ́gẹ́ bí abala 89 ìwé òfin ilé wa ṣe fún àwọn aṣòfin láṣẹ láti fi páńpẹ́ ọba gbé ẹnikẹ́ni yòówù tí wọ́n bá ránṣẹ́ pè tí kò jẹ́ ìpè wọn. Emefiele làwọn aṣòfin yìí ń bínú sí, tí wọ́n sì tún fẹ̀sùn kàn án lórí bó ṣe kọ̀ láti fi kún 100 ọjọ́ tó kéde pé wọn yóò fi kó àwọn owó àtijọ́ tí wọ́n ti ṣe àtúntẹ̀ rẹ̀, ìyẹn 100 náírà, 200 náírà àti 500 náírà kúrò nílẹ̀, èyí tí wọ́n fi gbèdéke rẹ̀ sí ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 31 oṣù kínní yìí, àti báwọn kò ṣe fi bẹ́ẹ̀ rí owó tuntun ọ̀hún gbà tààrà. Ó tẹ̀síwájú pé olórí báǹkì àpapọ̀ CBN kọ̀ láti sún ọjọ́ náà síwájú láì wo ti àwọn èèyàn tí wọ́n ń gbé ní ìgbèríko tí báǹkì kankan kò sún mọ́ wọn, kí wọ́n bàa lè láǹfààní láti kó àwọn owó àtijọ́ yìí lọ sílé ìfowópamọ́ kó má bàa di gbèsè sí wọn lọ́rùn. Bákan náà ló ní àwọn ẹ̀rọ tó ń pọ owó àtàwọn òṣìṣẹ́ inú báǹkì kò torí ẹ̀ dá owó àtijọ́ náà dúró ní sísan, wọn kò sì kó owó tuntun fáwọn èèyàn láti pààrọ̀ tọwọ́ wọn. Lásìkò ìjókòó àwọn aṣòfin lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 24 oṣù kínní yìí ni wọ́n ti gbé àwọn ìgbìmọ̀ kan dìde láàrin àwọn aṣòfin láti bá báǹkì àpapọ̀ ilé wa àtàwọn adarí ilé ìfowópamọ́ nílẹ̀ yìí sọ̀rọ̀ lórí ọ̀wọ́ngógó owó náírà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ̀ àti ọ̀rọ̀ okòòwò orí ẹ̀rọ ayélujára tí kò nílò ká máa kó owó bébà náírà kiri, èyí tí wọ́n pè ní cashless policy tí wọ́n ń fọn rere ẹ̀. Wọ́n ní kí báǹkì tó ga jùlọ ọ̀hún sún ọjọ́ tí wọ́n kéde páwọn yóò kó owó àtijọ́ kúrò nílẹ̀ síwájú sí i fún oṣù 6 káwọn aráàlú lè rí ibi palẹ̀mọ́ dáadáa. Bí kò ṣe sí èyíkéyìí nínú àwọn lọ́gàálọ́gàá báǹkì àpapọ̀ àti aṣojú wọn kankan tó jẹ́ ìpè àwọn aṣòfin níbi ìpàdé tí wọ́n fi sí aago 3 ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 25 oṣù kínní ọdún yìí ló mú kí wọ́n pè wọ́n sí ìpàdé míì lọ́jọ́ kejì tí í ṣe ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 26 oṣù kínní ọdún yìí kan náà. Wọ́n ní ṣáájú àkókò yìí ni wọ́n ti kọ́kọ́ ránṣẹ́ pé Emefiele, ṣùgbọ́n tó sọ pé ara òun ò yá, òun sì ti lọ sí òkè òkun láti ṣe ìtọ́jú ara òun, ṣùgbọ́n tó kọ̀ tí kò yọjú lẹ́yìn tó padà dé sí Nàìjíríà. Nínú lẹ́tà tí igbákejì olórí báǹkì àpapọ̀ buwọ́lù, èyí tí Gbàjàbíàmílà kà sétí gbogbo ilé lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ yìí ni wọ́n ti ní Emefiele kò ní lè yọjú nítorí pé ó wà lára àwọn èèyàn tí ààrẹ Buhari yàn láti ṣojú òun nílùú Dakar tí í ṣe olúùlú orílẹ̀-èdè Senegal. Nígbà tó ń sọ sí ọ̀rọ̀ tó wà nínú lẹ́tà ọ̀hún, Gbàjàbíàmílà ní bó tiẹ̀ jẹ́ pé èèyàn òun, ọ̀rẹ́ òun dáadáa ní Emefiele, síbẹ̀ òun pẹ̀lú àwọn ọmọ ilé tó kù kò ní ṣaláì gbé ìgbésẹ̀ tó yẹ lórí ọ̀rọ̀ náà. Ó ní kíkọ̀ tí olórí báǹkì àpapọ̀ ilé wa kọ̀ láti yọjú síbi ìpàdé táwọn pè sí tàbí kó tiẹ̀ rán èèyàn kan wá láti wá ṣojú fún un kò ní jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ àwọn rárá, àti pé bó fẹ́ bó kọ̀, ó gbọ́dọ̀ yọjú síbi táwọn pè sí kílẹ̀ ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ tó ṣú. Ó tẹ̀síwájú pé tí Emefiele bá fi wá kọ̀ láti yọjú láti jíròrò lórí òfin tuntun tó gbé jáde, òfin tó ń kó ìnira àti ìdààmú bá àwọn aráàlú, àjẹpọ̀ òun yóò padà gbé ìgbésẹ̀ níbàámu pẹ̀lú òfin ilé wa láti pàṣẹ fún ọ̀gá ọlọ́pàá pátápátá nílẹ̀ yìí, Usman Alkali Baba, pé kí wọ́n fi páńpẹ́ ọba gbé e kó sì yọjú síbi ìpàdé náà ní kíákíá. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.